Internet is on fire right now. Like I told you in previous video, I said Wunmi has nothing else to hold on to. Mohbad's mother, she already saw the writing on the wall when they went to the last coroner inquest. That is why she became so broken. Not broken in the right way, but out of greed. Like, wow, I played this long shot in the hope that this long shot will get me the desired result. She wants to punish Mohbad's father for what she believed happened in the past, and she cares less about justice for her son. But now, are we going to call this a U-turn? What are we going to call this one? They know that the result of the private autopsy and toxicology will be out. Wunmi will get DNA done. So there is no money coming in the direction of Wunmi, Liam, or even Wunmi's family. Not to talk of Mohbad's mother now. She knows that there is nothing coming in her direction if she sticks, if she's stuck with Wunmi, even though legally, maybe she might say, okay, and the child is still mine. I expect it is not your inheritance. It is not your inheritance. And I'm sure that the world will be against her. So now she feels, okay, how do I go about it? Not to appear as if I am trying to cross carpet. Not to make it appear as if I want to change political party. Let me make it appear as if I saw light. I have found light on the camp of Mohbad's father. Let me make it appear as if all of a sudden I can now, I understand everything. But still, I want to say one or two things about Wunmi, Wunmi this, Wunmi that. It's not as if Wunmi this, she is so greedy. So, so greedy. If not for Mohbad's mother, this case will not be as it is. In fact, if not for Mohbad's mother, considering what she said in the past, that she intentionally stopped the spiritual work that was supposed to be conducted on Mohbad because they already saw that Mohbad was walking into his grave. So the father, although somehow maybe he made a mistake, he should have gone. But Mohbad's mother said, no, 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 no. It was that woman, the other woman, they often call the lady girlfriend of Mohbad's father, that took Mohbad's father to the spiritualist. So she diverted everything, lied, manipulated. She didn't give to Mohbad's father what was supposed to be given. And she did not even return the same to Mohbad, to where? To ward off whatever needs to be warded off. Well, it has happened, it has happened. She said, I gave 50,000 naira on a mountain somewhere to ward off the thing. Why is Mohbad not alive? And why is Mohbad's mother with Wunmi? We'll be finding out. Like and share. Tap on the subscribe button. Let's get into it.
Mo fún yín ní 7 days. Tí ẹ tọ́lọ́hún ò bá ṣe yín yánmayànmá, kẹ má sin Ọlọ́run tí mò ń sìn mọ́. Ìyá Mohbad, gbogbo àwọn tó ń sọ pé ó fẹ́ wá sọ̀rọ̀, jẹ́ kán bọ́ta kán wá sọ̀rọ̀. Tí wọn ò bá sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, tí ikú bá tún kénu ilé wọn, tẹ́yẹ bá ké bí ẹyẹ, kó má kó fọlọ́run mi, kó fi bú mi. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ò ṣe ń gbọ́ mi, tó fi sọ pé àṣírí yín máa tú, àṣírí yín máa tú, àṣírí tó fẹ́ wá tú nìyẹn. Gbé bọ́ta, bring it on, ìyá Mohbad, bring it on. Tí ò bá bá Ọlọ́run bẹ̀, àwọn tó ti lọ bá plan tí Wùnmí ti fún lówó, ẹ fẹ́ wá parọ́ mọ́ bàbá, máa bọ́ ń ta. Mo fún ẹ 7 days, wọ́n á fi yín lákàlàkàlàkàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àyà ni mo fọwọ́ gbá, mi ò fọwọ́ gbọ́yàn bíi tiẹ̀. Ìyá Mohbad, lọ sọ fún wọn, gbogbo oògùn tó bá mọ̀ ṣe lọ ṣe, wọ́n á fi yín lákàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, jẹ́ kán bọ́ta kán wá parọ́ mọ́ bàbá yìí. Ẹ jẹ́ kí n máa pílẹ̀ lọ, kẹ́ máa gbọ́.
Èmi rò pé ẹni rò ní kú àjẹtẹ́ máa yí padà ni. Wá ń sọ ní kí n mú báìbù síta, kádùrà máa búra kó máa ṣépè ní nǹkan tẹ́ mọ̀gbà tọmọ yẹn ń ṣiṣẹ́. Ṣé mọ̀gbà tí Mohbad ń jìyà ni?
Ṣé gbogbo yín gbọ́? Ó ń sọ fún bọ̀dá Múyìwá mẹ́yẹn pé wọ́n sọ pé kàdúrà máa búra kó máa ṣépè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn fún yín.
Ṣé gbogbo yín rántí pé, mo ń bọ̀, block. Ṣé gbogbo yín rántí pé, mo ń bọ̀, block. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣé gbogbo yín rántí pé ìjọ tí mò ń ṣe show, ṣe rántí tí ẹ̀gbọ́n bàbá Mohbad tó wá ń comment pé, "Bukky Jesse, I want to talk to you, I want to talk to you, I am Mohbad's brother"? Ṣe rántí? Ẹ bá mi confirm. Mo wá pe bọ̀dá yẹn jọ, sorry, bọ̀dá yẹn wá pè mí later. Mo ní kẹ́ ìkọ́nà àwọn tó ń follow mi kọ́ bá mi fún wọn ní. I've blocked them, I've blocked them. Anna, don't worry, I'm blocking them. Ṣé ń gbọ́? Èmi àti bọ̀dá yẹn ṣá connect. The first thing, mo lè pe bọ̀dá yẹn sìn. The first thing tí mo kọ́kọ́ bá bọ̀dá yẹn sọ ìgbà tó ń ṣàlàyé fún mi, mo ní, "Uncle, ẹ̀ẹ́dẹ̀ ṣe mí ní favour kan. Ẹni tó bá mọ̀ mí dáadáa sọ fún yín, mo lè ní jọ̀gbọ̀n o, bọ́ mi ń fẹ́ jọ̀gbọ̀n fáwọn èèyàn, àbí kò yé yín?" Mo ní, "Uncle mi, ṣe lè bá mi ṣe nǹkan kan? Ṣe lè bá mi pè ya Mohbad àti bàbá Mohbad pọ̀, kó tiẹ̀ wo ikú ọmọ wọn, kó fi pawọ́ pọ̀, kó fi wá justice for Mohbad?" Bọ̀dá yẹn dẹ̀ láwọn tí ń pè wọ́n ti, bọ̀dá yìí àti ìyá Mohbad máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Wùnmí ló ní kó sá, Wùnmí ló ní kó má bá wọn sọ̀rọ̀ mọ́, pé bọ̀dá yẹn lè gbàbọ̀dè fáwọn. Bọ̀dá yẹn pè ìyá Mohbad, mo wà lórí fóònù. Ṣé ń gbọ́ mi? Ó pe ìyá Mohbad tí mò ń gbọ́. Meanwhile, bọ̀dá yìí ti kọ́kọ́ sọ fún mi ìgbà tí mò ń bẹ̀ wọ́n pé kán lọ fàyà Mohbad mọ́ra, kán jọ wá justice, ipe wọn lè máa wá justice separately. Ọ̀rọ̀ ò tí ì deep báyìí gbà yẹn. Ṣé ń gbọ́ mi? Bọ̀dá yẹn sọ pé àwọn ti pè ya Mohbad pé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ṣe rántí mi mọ̀ bí agbègbè yín rántí tí mo sọ fún yín dọ́nà pé wọ́n ní kó pàdé nípì kan, ipe wọn ò ní lọ sílé ara wọn, pọ́n máa pàdé ni. Bọ̀dá yẹn wá pè wọlé, wọ́n á ṣe three-way call, wọ́n á jọ sọ̀rọ̀. Ìyẹn mi ì sí bẹ́ẹ̀ gbà tó ń ṣe yẹn, ṣóyè yín? Bọ̀dá yẹn ní eré táwọn ń sá lójoojúmọ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi? To the extent pé bọ̀dá yẹn wá ní kí n hold on jọ yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní kí n hold on, káwọn tún pè wọ́n, kí n fetí ara mi gbọ́. Bọ̀dá yẹn dẹ̀ pé ya Mohbad tí mò ń gbọ́. Mo dákẹ́ sórí fóònù. Ṣé ń gbọ́ mi? Torí ẹ̀ máa ń sọ fún yín tí gbogbo yín sọ pé everything ní Bukky máa wá ń sọ ń ta. I don't come out and say everything. Àwọn ọ̀rọ̀ kan wà mo máa ń fi sọ́wọ́ ni. Ìtoríjọ́ mi ọ̀rọ̀ á wà kò ní sáyè, ìtoríjọ́ mi àyà wà kò ní sọ̀rọ̀. Ṣé àmọ́ pé ká ní mo ti sọ̀rọ̀ yẹn ń gbà yẹn, ọ̀rọ̀ yẹn ò ní dùn báyìí sìn. Bọ̀dá mú ìwádìí ẹ̀ pé ya Mohbad níjọ́ yẹn létí mi, mo dẹ̀ ń gbọ́. Wọn ò mọ̀ pé mi wà ń bẹ̀ o. Ṣé ń gbọ́? Bọ̀dá yẹn ní, "À, ẹ káalẹ́ mà." Mo gbóhùn ya Mohbad ní òun sọ fún mi o. À, ó ní, "Ẹ káalẹ́." À, ó ní, "Ṣe wà òkè?" Ó ní, "Ẹ ẹ̀dẹ̀ pẹ̀lẹ́." Ó ní, "Ẹ ṣé." Bọ̀dá yẹn ní, "Ṣe yìí wà nílé Mohbad?" Ó láwọn yìí wà ń bẹ̀. Bọ̀dá yẹn sọ pé, "Àdúrà ń kọ́?" Ó ládùúrà ti sùn. Ẹ máa gbọ́ mi o. Ó ní àdúrà ti sùn. Bọ̀dá yẹn ní, "Ẹ lọ bá mi jí." Ó ní ó ti sùn ti pẹ́. Bọ̀dá yẹn wá sọ pé, meanwhile, ó dàbí the next day lọ ń lọ sí, ṣẹ́ ń gbọ́? The next day lọ ń lọ sí, ṣé the next day ní sàmù rántí mọ́, lọ sí coroner inquest. Bọ̀dá yẹn wá ní, "Ẹ lọ bá mi jí." Ó ní ó ti sùn tipẹ́, pé kò ní jí. Bọ̀dá yẹn wá ní òkè. Bọ̀dá yẹn tún wá ń bẹ̀ pé ṣó wá dá báyìí ká máa lọ sílé ẹjọ́, kí Wùnmí gbé lọ́ọ̀yà tiẹ̀, kí ìyá Mohbad gbé lọ́ọ̀yà tiẹ̀, kí bàbá Mohbad gbé lọ́ọ̀yà. Bọ̀dá yẹn ń bẹ woman yìí lójú mi ń jọ yẹn. Bọ̀dá yẹn ń sọ fún pé ẹ sọ fàdúrà pé gbogbo nǹkan tó bá mọ̀ ni kó sọ tó bá pè síbẹ̀ yẹn. Bọ̀dá yẹn ń sọ tí mò ń gbọ́ fún ìyá Mohbad pé bó tilẹ̀ jẹ́ pé mo ti pe àdúrà, bọ̀dá yẹn dẹ̀ ti bá àdúrà sọ̀rọ̀ before ọjọ́ yẹn náà o. Bọ̀dá yẹn ní bó tilẹ̀ jẹ́ pé mo ti pe àdúrà pé ṣó mọ̀ nǹkan kan nípa kó ẹ̀gbọ́n ẹ̀ kó sọ fáwọn. Ó lóun ò mọ̀. Àwọn tún ní kó gbé Báìbù kó fi búra. Ibẹ̀ lọ̀rọ̀ Báìbù yẹn ti yọ o. Ọ̀rọ̀ Báìbù tí ìyá Mohbad sọ, ibẹ̀ ló ti yọ o. Bọ̀dá yẹn ní kó gbé Báìbù kó fi búra lóòótọ́ tí ò bá mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, because ó wà nù ilé ńjọ́ tó ẹ̀gbọ́n ẹ̀ kú. Bọ̀dá yìí try láti pe woman yìí àti bàbá pọ̀ pé kán jọ fọwọ́sowọ́pọ̀ wá justice. Woman yìí turn ẹ̀ down ni.
Bọ̀dá yìí tún make another appointment. Ìyá Mohbad ń sọ́jọ́ ẹ pé òun ò lè sọ bí òun máa ráyè. Mo wà ń bẹ̀, bọ̀dá mú ìwà ń bẹ woman yìí. Ìyá Mohbad, ọ̀rọ̀ yóò tiẹ̀ tí ì lọ báyìí gbà yẹn, kò tí ì deep ń gbà yẹn. Ìyá Mohbad, ẹ lè jọ ṣe kínní lọ́tọ̀ọ̀tọ̀, ẹ lè jọ ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lẹ́gbọ̀n. Àbí kan tí mo sọ yẹn yín? So gbogbo pọ́n ní kí àdúrà gbé Bible yẹn. Yes, wọ́n ní kó gbé because ìtòró wà nínú ilé ìgbà tí Mohbad kú. Bọ̀dá yẹn dẹ̀ sọ pé kò lè parọ́ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ fẹ́ jogún ẹni tó bí ọmọ ẹ, wá fẹ́ jogún ọmọ ẹ, ẹ wá ń support olórí burúkú, a má ṣàǹfààní àṣìfi ọkọ tí mo fẹ́.
Why tó jẹ́ pé ẹ fẹ́ jogún, ẹ fẹ́ jogún? Ìyá Mohbad á ti dárúkọ ẹ fẹ́ jogún ọmọ ẹ̀ yẹn, á ti dárúkọ ẹ̀ tó 1 million times. Ìyá Mohbad, ta ló sọ fún ẹ pé ọmọ ọwọ́ ọ̀hún mi ọmọ Mohbad ni? Ò ṣe ní sùúrù ká ṣe DNA, ká ṣe gbogbo ẹ̀. Why tó nǹkan jújẹ lẹ́dàá ẹ lọ? Why tó sọ pé kán lọ sí Mohbad? Ìwọ ò mọ̀ pé ìtìjú ló máa jẹ́ fún ẹ lọ́jọ́ ọ̀la tó bá gbé ọmọ yẹn dání, tó wá fọwọ́ tọ́ka sí pé ọmọ tó gbé dání yẹn kò ń ṣe ọmọ ọmọ bàbá Mohbad o, ọba lọ́la lọmọ yẹn. Báwo ló ṣe máa rí fún ìyá Mohbad? Ó ṣáà ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la sínú ilé alọ́ba. Inú ilé alọ́ba kẹ̀rẹ́ àti lọ bèrè, wọ́n ní wọn ìjọba rí ń bẹ̀. Ó ṣáà ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la, ó ń ti ọba lọ́la, ó ṣáà ń force ọba lọ́la sínú ilé alọ́ba. Alọ́ba lè já lọ́ba lóòótọ́, ìran alọ́ba ò jọba rí. Báwo ló ṣe máa mú orí tó ń dádé tó wá fẹ́ sọ de orí tí ò dádé? Òun mọ́ ọba lọ́la, ó ṣáà ń lé ọba lọ́la, òun mọ òun lẹ̀ máa lọ́ba. Orí tó ń dádé, ọlórí adé òun sùn ta. Reverse is the case lọ́rọ̀ tọmọ Wùnmí báyìí. Wùnmí ti jẹ́ kórí adé sùn ta. Ọ̀n pọmọ lọ́ba lọ́la, ọba lọ́la, ó ṣáà ń dá padà sẹ́yìn, òun dá ọmọ lọ́mọ padà, òun dá sílé alọ́ba. Báwo lọ alọ́ba ṣe tọmọ ọba lọ́la? Ìyá Mohbad, ó ṣáà ń lẹ ọmọ yẹn, òun lẹ mọ́lé alọ́ba. Ṣé torí ogún ogún náà dẹ̀ ló ti ń sọ yẹn?
Ẹ wá ń support ẹ, wá ń tì lẹ́yìn. Ẹ sọ pé ẹ wá justice of Mohbad. Ṣé justice of Mohbad lẹ wá yẹn? Ẹ sọ àwọn tó pa, ẹ sọ nípa ẹ. Ìwọ náà máa fẹ́ yá.
Ṣé gbogbo yín gbọ́? Ẹ sọ àwọn tó pa. Ìyá Mohbad, ìwọ ló bá sọ fún àwọn tó pa. Bàbá ò sí ń bẹ́ẹ̀ gbà tán pa, ọkùnrin ìwọ ò sí ń bẹ́ẹ̀ gbà tán pa. Ìwọ ló máa sọ fún wa because ìgbà tí Mohbad kú tán, ìwọ ló pè é, ìwọ ní Darosha pè é, ìwọ ló máa ṣe kí báwọn people ṣe máa manipulate wa. Ọ́ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ àdọ̀ṣẹ. Ìyá Mohbad ti pẹ́ la, ó ti pẹ́ pẹ̀lú Wùnmí, Wùnmí ti kọ́ nírọ́. Ṣe bọ́ ṣe manipulate wa? Ẹ sọ àwọn tó pa. Ìyá Mohbad, ìwọ àti Wùnmí lẹ máa bọ́ síta sọ fún wa, àti Darosha àtàdúrà, ẹ̀yin lẹ máa sọ fún àwọn tó pa Mohbad. Àwọn ò mọ ìtala wa, ìtala wa wà. Ẹ̀yin lẹ pátọ́, lẹ bọ́ síta sọ pé ó ti kú. So ẹ lè sọ pé àwọn lápá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá ti bí nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùmí rí, bó ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn.
Ṣẹ́gun lórí burúkú ìyá ẹ̀, ẹ wo bó ṣe ń ṣépè fún ẹ̀gbọ́n bàbá Mohbad. Ó ní nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùnmí rí. Ah, ìyá Mohbad ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọmọ́wùnmí tó ń sọ yìí, ó wà nínú ilé ìgbà tó pa ọmọ ẹ̀. 72 hours, 48 hours, 24 hours, ọmọ yìí wà nínú ilé. Ṣé o tiẹ̀ jókòó béèrè lọ́wọ́ Wùnmí rí pé kí ló fa òkú ọmọ yẹn? Tiẹ̀ sọ fún mi. Àbúrò ẹ̀ gangan ó fìbínú bọ́ta ìtorí ẹ promise yẹn pé ẹ máa bá fill ṣọ́ọ̀bù ẹ̀ up, ẹ tètè bá fill ẹ̀ up. Àbúrò ìyá Mohbad bọ́ta, obìnrin yẹn ó sọ pé, "Àǹtí mi, kí ló fa ẹ̀jẹ̀ tó soak sínú duvet tó wà lókè tarí yẹn?" Ṣe mọ̀ pé mo ò fẹ́ sọ̀rọ̀ ìtorí pé mo fẹ́ sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹ sọ pé ká má tí ì sọ̀rọ̀ ipe torí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Wùnmí tó yẹ pé wọ́n lo lọ́wọ́ nù kú Mohbad, ẹ̀gbọ́n ìyá Mohbad sọ. Ìyá Mohbad, ìwọ wá ń ṣépè fún àwọn tó ń wá òtítọ́ òdodo fún ikú tó pa ọmọ ẹ. Òun gbèjà Wùnmí. Ó ní nǹkan tó fojú Wùnmí rí, kò sí nǹkan tó fojú Wùnmí rí.
Tí Wùnmí ò bá fẹ́ kójú òun rí nǹkan kan, kó bọ́ síta kó sọ bí Mohbad ṣe kú fún wa. Owó tó máa fún ẹ tó máa pa ẹ́ padà, wọ́n máa pa ẹ́ bọ́ ṣe pa ọmọ ẹgbẹ̀yìn ìyá Mohbad. Ọlọ́run fún ẹ second chance, ó fún ẹ first chance, ó fún ẹ second chance, wo third chance tó tún fún ẹ. Wùnmí máa fún ẹ gbogbo nǹkan yẹn, á dẹ̀ tún gbẹ̀yìn lọ pa ẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣe Èdùmàrè, má gbàgbé o, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o. Ìwọ ni ìwọ gbogbo ní generation oníkọ́ má gbé orin Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Oníkọ́ má ṣe orin ẹ̀, bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Ẹ̀ sọ fún un, ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran.
Ìyá Mohbad, ibo ló sọ pé kó má gbórin Mohbad síta? Àdúrà tí ń gbórin Mohbad síta náà, Darosha tí ń gbórin Mohbad síta, Prime Boy tí ń gbórin Mohbad síta náà. Ẹ notice gbogbo yẹn, notice woman yìí, property ló ń jà fún. Àwa wí tán, wọ́n sọ pé bàbá ń jà fún property. Ó yìí pé bàbá kó jà fún property torí bàbá ló tọ́jú ọmọ yẹn, ó jìṣẹ́ jìyà lórí ọmọ yẹn. Àbẹ́ ẹ̀gbọ́n ni wọ́n gbé orin Mohbad síta. Ṣé bàbá ló gbé orin Mohbad? Ẹ rí pé lórí burúkú ni ìyá yìí. Darosha ló wà àtàwọn àdúrà ló ń kọrin pẹ̀lú Mohbad. Báwo ni ti bàbá ṣe jẹ́? Ṣé bàbá tiẹ̀ mọ record label lọ́mọ ẹ̀ ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìran ẹranko tó jẹ́ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ́ orúkọ yín, kò dẹ̀ lè jẹ́ orúkọ yẹn mọ́ torí pé.
Ṣé ń gbọ́ ya ẹ̀? Kí ni Wùnmí ò bá fún tó sọ pé àdúrà ló kù nínú àwọn ọmọ tó lè jẹ́ orúkọ surname bàbá? Ipa àdúrà ò dẹ̀ lè jẹ́ surname yẹn mọ́. So ìyá yìí mọ̀ gbà, ìyá yìí ló ti àdúrà ń gbà yẹn àti Wùnmí. Nǹkan tí Wùnmí fún sínú fèrè yín ló ń fọn jáde. So ìyá yìí mọ̀ nípa pé àdúrà bọ́ta tó lọ dì sóònù bàbá ẹ̀. Ó mà ṣe o. Ìyá Mohbad, ẹkún ọjọ́ alẹ́ ló ń sùn yìí. Ọ̀nà ó dìgbẹ̀yìn kó tó yó lóko àdá, ó dìgbẹ̀yìn kábùké tó mọ̀ ẹ́ pé ẹrù ní kí ẹ̀yìn òun. Ìyá Mohbad, ẹkún ọjọ́ alẹ́ ló ń sùn tó bá rẹ́ni sọ fún ẹ. Sórí ìjọ tó bá sin Mohbad, ìjọ yẹn ló máa wọ̀ tún ló máa wò sí, ló ní rẹ́nì kankan mọ́. Wàá wá máa wá omi lójú, ò ní rí. Ò ń ṣe gbogbo eléyìí sìn ìtorí peanut, ìtorí nǹkan tó máa jẹ tó máa tán, ohun ayé abáyé lọ. Ọmọ tó finú ẹ bí, ò láání ọmọ, ò láàánú ọmọ, ìkànnì ẹ. Òkò àṣìtánì tó lọ ń jù Mẹ́kà, ìyá Mohbad, ìwọ ló jẹ́ kó máa jù fún. You are a disgrace to every woman in the world. Ìwọ lanu, òun support ọmọ tó mọkú tó pa ọmọ ẹ, ọmọ tó wà bẹ́ẹ̀ gbà tọmọ ẹ kú tí ò lè sọ nǹkan tó pa ọmọ ẹ. Definitely ìyá Mohbad, ó mọkú tó pa ọmọ ẹ. Ẹ máa gbọ́ lọ.
Ìkà ní ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù òkú ọ̀run, ẹ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà máa níyà sí tèmi, mo máa níyà sí tèmi. Mo fi í sílẹ̀, mò ń wò yín, mo ń wo bí tẹ́ fẹ́ ṣẹlẹ́yà ara yín dé. Mo wá rí pé ẹ̀sìn ṣẹlẹ́yà nìṣó, ṣùgbọ́n èmi o, òun kọ́ ló bí Mohbad o. Kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣorí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ó sọ pé ìyàwó níyàwó ni mí ní kóòtù. Ṣé bó sọ fún ẹ pé ìyàwó níyàwó ni mí? Èmi ò dẹ̀ tún ṣe torí o lè ìwà jìbìtì tí mi ò fẹ́ bá ṣe. Òun náà lẹ bọ́ síta, lẹ ṣe ń ba orúkọ ara yín jẹ́, tó fi mí ṣẹlẹ́yà láì ṣe mi. Ó fi orí ẹ̀ ṣẹlẹ́yà, ó fi ẹlẹ́dàá ẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá yín dẹ̀ ẹ máa ṣẹlẹ́yà níbẹ̀ ṣe wáyé. Pàtàkì tó bá ṣe pé mi kì í ṣàwòrán Ọlọ́run ló kù, ṣùgbọ́n èmi àwòrán Ọlọ́run tí àwòrán Ọlọ́run kan wá gbógun sí mi.
Ṣé ń gbó pònú ìyá ẹ̀? Àwòrán Ọlọ́run ìwọ. Ọlọ́run máa kọ́ ìbínú o. That is why he's called a merciful God. He's truly a merciful God, because if not, ìwọ sọ pé wo àwòrán Ọlọ́run. Ẹ jọ̀ọ́ náà, gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ̀yin abiyamọ, ṣé olórí burúkú ìyá yìí ṣó ti gbàgbé pé Wùnmí máa rì má rí? Kí ló ń Wùnmí lè jáde nulẹ̀? Wùnmí fẹ́ dóko ni. Wọ́n ti ń gbókó wá ká Wùnmí mọ́lẹ̀. Bàbá ọba lọ́la tí ń fẹ́ wálé. Nǹkan tó ṣe lóbìnrin jáde nìyẹn. Ṣé ìyá yìí ti gbàgbé pé Wùnmí máa rì má rí? Bàbá ọba lọ́la tí wọ́n ti wá ń fokó ká Wùnmí mọ́lẹ̀. Ṣé ìyá Mohbad rò bí pé Wùnmí máa wà bẹ́ẹ̀ ẹ forever ni? Ìyá 60 gan tọkọ ẹ̀ kú, òyìn fẹ́ dókó rì má rì. Ṣé ìyá yìí ti gbàgbé pé Wùnmí máa rì má rì ni? Ló fẹ́ fi ìjẹkújẹ bí ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Ẹ gbà mí, ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí.
Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín. Agbára Ọlọ́run Èdùmàrè. Ìkà ni ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, ìwọ náà máa rí wọn wá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá ni ìwọ náà? Ìwọ náà máa rí wọn ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́ síta ń ṣépè fún mi. Ìyá mi ń wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ah, ṣé mo gbà tí mo lóyún Mohbad ni? Ẹ mọ̀ gbà tí mo ń jìyà lórí ẹ̀ ni? Ṣé bàbá Mohbad mọ̀ gbà tí mo lóyún Mohbad ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pósù mélòó ni Mohbad wà tí mo mọ̀ mi lóyún. Òun kọ́ ló bí Mohbad o. Mo rán ẹ sí yín o, torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń tì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́, ẹ ríran. Ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ́ ẹ̀ sanwó fún, tẹ́ ẹ̀ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín, bóyá lóyún mi mọ́tò wà ń bẹ̀ o, wà á ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí ẹ tó bá.
Ah, kí ló lórí burúkú fẹ́ ṣe? Ìran tó ń rí wò gbà tọmọ ẹ̀ ń sunkún fún ẹ àti ẹ̀gbọ́n bàbá bàbá gbogbo ayé. Ìran tó ń rí wò ìgbà tọmọ ẹ̀ ń sunkún fún ẹ pé Wùnmí ń pa òun lọ, àbí tí obìnrin yìí dín ní, àbí gbogbo yẹn ìrántí ni màá play ẹ̀ fún yín tí Mohbad sọ pé, "You know how to make me sad and go and report to my mother." But reverse was the case. Ìgbà tó bí olórí burúkú ìyá ẹ̀ ìpè, ṣé ó mọ̀ ẹ́ pé Mohbad àtìyàwó ẹ̀ máa ń jà? Ó ní wọn kì í jà o, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Abẹ́ ẹ̀gbọ́n lórí burúkú àṣìtání àṣìtání àṣìfẹ́ ìyàwó tó pera ẹ̀ níyà Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n ni, abẹ́ ẹ̀gbọ́n ni. Oní Amẹ́ríkà tí bọ̀dá yẹn wà á ríran wò mbẹ̀. Kí ló fẹ́ ṣe? Kò ní dá fún ẹ̀yà Mohbad, kò ní dá fáwọn alátìlẹyìn. Bring it on. Wọ́n ní tẹ́rin méjì bá jà, ilẹ̀ ẹbẹ̀ ló máa jìyà. Ìyá Mohbad, dán Ọlọ́run mi wò, fímú ìwá sílẹ̀, wá fèsì mi, wá fi ẹ lákàlàkà.
Bá dẹ̀ gbógun sí mi, ogun máa pa. Tẹ́ bá torí mi lọ ṣògùn bí tẹ́ bá lọ, ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín.
Ìyá Mohbad, sọ ẹnu ẹ mú báyìí, ẹnu ẹ mú báyìí. O dẹ̀ lè fi gbogbo agbára ẹ, gbogbo ẹnu ẹ tó mú bíi typewriter aláfọwọ́tẹ̀ tí ìyá rẹ̀ mi máa ń lò ìgbà tó ń ṣiṣẹ́ secretariat ní 1967. Ẹnu ẹ mú, ẹ ti mọ àwọn typewriter yẹn, wọ́n máa fọwọ́ sún síwájú báyìí, sún sẹ́yìn. Àwọn ló máa wà lẹ́nu ọ̀nà kóòtù ní Òyìnbó. Ẹ ti rántí àwọn secretary yẹn, wọ́n jókòó síta báyìí. Àwọn typewriter yẹn, ṣe tí wọ́n tiẹ̀, wọ́n máa fọwọ́ sún síwájú, wọ́n máa fọwọ́ sún sẹ́yìn báyìí. Ẹ wo bẹ́nu ẹ ṣe mú. So o lè ṣe gbogbo síá yìí. Wùmí dẹ̀ ń pa ọmọ ẹ lọ. Wọ́n ní Wùmí fi oògùn sínú noodles. Gbogbo òbó Mohbad, Wùmí ti pín fún gbogbo Lẹ́kí. Ọ̀rẹ́ méjì mẹ́wàá máa jókòó, gbogbo wọn ti do tán mọ́bẹ̀. Ó gbọ́ba lọ́la, orí adé òun sùn ta, ó mórí adé, ó tì mọ́ ṣídròdù títí títí, ó tún kúrò lọ ṣídròdù sí àmọ́ àdírẹ́sì ẹ. Ìyá Mohbad, so ó mọ gbogbo ìjà yìí jà, ó lè jàjà bí ọmọ tó tó yìí. Ọmọ ẹ wá ń sọ fún ẹ lójoojúmọ́ pé Wùmí ń pa òun lẹ́kún, Wùmí ń pa òun sára, Wùmí ò jẹ́ kóun rí ilé ayé gbé, Wùmí jẹ́ kóun ṣòwò, kò jẹ́ kóun rérè ọjà. Àbó fẹ́ sọ pé Mohbad ò sọ fún ẹ ni, ṣùgbọ́n ó dákẹ́, because tí Wùmí bá ti fún ẹ ní peanut, wàá ní kò síjà, wàá ní kò síjà. Ìyá Mohbad, àwọn ogun ọ̀run abíẹ́ wọ́n á fi ẹ́ lákàlàkà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni.
Oyin yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ.
Mo ń bọ̀, ẹ má bínú o, ẹ má bínú o. Ó dàbí kíní yẹn lọ sílẹ̀. Ń bọ̀.
Mi mọ́ tó wà ń bẹ̀ o, wàá ríran wò ń bẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí. Ẹ tó bá dẹ̀ gbógun sí mi, ogun máa pa. Tẹ́ bá torí mi lọ ṣògùn bí tẹ́ bá lọ, ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá gbọ́ Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lèrò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pa tán, ẹ wá fojú ẹ ṣé bí ìwọ̀n bí.
Ṣé ń gbọ́, ìyá Mohbad? Ọmọ tẹ́mi bí tọ́lọ́run fún mi. Olórí burúkú lobìnrin yìí o. Ṣó ní dementia ni? Ṣé dementia ti setting sọ́dọ̀ ìyá ẹ̀ ni? Ọmọ tó bí tọ́lọ́run fún ẹ, Ọlọ́run fún ẹ lọ́mọ yẹn lóòótọ́. Wọ́n dẹ̀ jíṣẹ́ fún ẹgbà tó bímọ yẹn. Wọ́n náà ọmọ ológo ni, kò tọ́jú ẹ̀ dáadáa. The fact pé wọ́n sọ fún ẹ pé ọmọ ológo ni, ó máa já ọmọ yẹn sílẹ̀. Ẹ bá pe Sister Tẹ́ni. 10 years I no see mommy, 10 years I no see mommy. Ìyá bàbá wa tún sọ fún wa pé kò ń ṣe 10 years, 15 years ló fi pín kiri.
15 years ló fi fi Mohbad sílẹ̀. 10 years àná sí mọ́mí. Olọ́mọ tó lọ ń fún ẹ.
No sensible person will wish that Mohbad's mother will be his own mother or relative. Let us even assume that all of these things are made up. You heard from our guest. Let me break it down. Mohbad's mother's younger sister. At the height of justice for Mohbad, in fact, she went with Mohbad's father to that house, to where Mohbad lived. Yes, she went with Mohbad's father. She is a witness of the duvet, the bedroom of Mohbad, the bed sheet of Mohbad, filled with, as a sign that he had bled a lot. She saw it. And thank God that internet does not forget. Even if she wants to take it off from her social media handle, it has been clipped for record purpose. She was with Mohbad's father. She saw it and she confirmed. She concurred to what Mohbad's father said he saw. Unfortunately, she, Mohbad's father, cannot produce video evidence. I'm sure you must be learning one or two things. That your smartphone is not to record stupidity only, but to record for evidence purposes. Wow. So she said, on camera, she said, "Wumi, Wumi, at the end of the day, if you are behind the demise of Mohbad, life will deal with you. Everything in this world will deal with you. Because I saw that bed sheet. I saw that bed sheet. I saw it with blood. I saw it." She confirmed it. Then later, I think Mohbad's mother had spoken to her own mom, and they called her and they said, "Look, you can't do this. You can't do this. Your sister came to tell me," and they called her and they promised her. They said, "Look, let's do this thing. What are you hoping, wishing that Mohbad's father win all of this sympathy and empathy? And maybe at the end of the day, the money in Mohbad's account, the music revenue, are you hoping that he will win it all and then take it to meet the other woman? Don't do that. Don't worry. We will fill up your store, your supermarket. Don't worry, we'll fill it up." So when she did not get the promise, when it was not fulfilled yet, she came out again to talk. And all of a sudden, she kept quiet. She said, "I didn't see anything." May we not come from a family that will sell you out for money. Ah, you know, you will never know your family until something happens. I'm sure you must have watched some movies where, particularly Nigerian movie, home videos as it is called, where a wealthy man will pretend with his doctor and nurse and also the lawyer. They will pretend and they will announce to the family that he is not alive anymore. In fact, the man will be given a certain injection to make him appear lifeless. And family members will be called upon. Then they will say, "Oh, we have to take him to the morgue" and all of that. Within the space of 3 days, that man, obviously, with someone, most of the times they do these things with someone who is loyal, not a family member, who will be in that family to record. Sometimes they even put camera to record. He will be watching to see. You need to see the intrigue. You need to see the drama. You need to see the level of wickedness. You will see the drama. You will even hear what people will say. The same people that he had cared for, family members, relatives, you hear what they will say about him. You will hear what they will say about him. Eh, this man, blah, blah, blah. Eh, who is he? What does he even think he is? Who does he think he is? Eh, who are you? What are you? Eh, You will hear a lot of things. That's exactly what is happening to Mohbad. That's what is happening to Mohbad. People turned against him because money is involved. They only saw Mohbad as a means to an end. That's what they saw him as. Like, let's just betray this guy and let us lap the money. Let us swallow the money. Look at the amount of curses coming out from the mouth of Mohbad's mother in support of the prime suspect, Wunmi. How can this be possible? How does it make sense? It does not make sense. It does not make sense. It does not add up. It doesn't add up. It doesn't add up at all. Like, how does it make sense? How can someone be so put like extra work, put extra work into it? Like, it's as if she has been told, look, the only job you have, the only assignment you have is to protect the interests of Wunmi in this thing. Do it, and that's it. Once you do it, end of story. It's as if Mohbad did not pass away. It's as if Mohbad is not. It's as if Wunmi is the daughter of Abosede, Mohbad's mother. That's how it appears. In fact, the work that Wunmi's mother is supposed to do, Mohbad's mother is the one doing it. So definitely, there must be something attached to it. Incentive. And what is this incentive? Money, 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 nothing more. She got so upset when donations stopped coming in. Yeah, donations stopped coming in at a certain time. There was a time Mohbad's mother was flying locally all over Nigeria. 10 million naira check, 15 million, 6 million, 3 million. In fact, the amount of money that the Lagos State governor gave, we don't even know. Millions tumbled into their account. They were eating chicken, drink wine, cocktail, enjoying themselves. That's how they were. Whenever the woman needs to come outside, she will dress as if she's mourning. She will put on some clothes that does not make sense, like to deceive people. Like, yes, I am mourning my husband. Ah, they are against me. But we know what this is all about. Immediately they talked about DNA. Wunmi said, ah, I don't have money. Oh, I don't have money. The money that I will use to take care of myself, is that what I will now start using to get DNA done? When she heard that millions of people are ready to donate to get DNA done, Wunmi and Shepeteri, they twisted the whole thing again. They said the thing is that even if they are going to do it, Mohbad's father has to go through a lawyer. Okay, Mohbad's father went through a lawyer. They twisted the whole thing again. They turned it around. They said, you know what? It's supposed to be internal. It's a family thing. It's not a criminal case. Why can't we just do it in the family? And they gave Mohbad's father the condition that he said to himself, no, I'm not going to accept it. They said, you cannot announce the result of the DNA test. Meaning he has to sign. If it comes, I don't even know. Mohbad's father should just accept and lick it at the end of the day. If they say it's the one, they say it's not the one. Simple as ABC. You have to prove, show evidence. So they wanted him not to say anything. In fact, they were even talking about adopting. They said, hey, can't Mohbad's father just adopt? Wunmi wants Mohbad's father to adopt Liam, regardless. Who does that? Like, keep Liam. Let's use Liam to represent the memory of Mohbad. How does that work? Someone lost his own child, not through a motor accident. And you are saying that you want to present a child that is not biological as we are talking of we're talking of homicide. I don't know how this is supposed to work. I don't really get it. It is so sad. So, so, so sad.